Máa bọ̀ o, bóyá kájọ gbádùn Àkàndá o. Alákàndá mi mọ̀ rè, Alákàndá mi wọ̀lú wá. Alákàndá ọ̀rọ̀ mo dóde o, Alákàndá mi mọ̀ rè. Daddy, mummy, brother, sister, máa bọ̀ o, bóyá kájọ gbádùn Àkàndá o. Alákàndá mo mọ̀ dé, Alákàndá mo wọ̀lú wá. Alákàndá ọ̀rọ̀ mo dóde o, Alákàndá mo mọ̀ dé. Ẹ̀yin daddy, ẹ̀yin mummy, máa bọ̀ o, àlóyà kájọ gbádùn Àkàndá.
Ẹ̀ka mo tún ti dé, ọmọ adúró fọ́tilé òtítà lé mọ́wọ́ lówó ọmọ arẹrù mẹ́sàn-án. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá jákèjádò àgbáńlá ayé, gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tí ń bẹ láàrin wa, gbogbo ẹ̀yin alárògún aláròjinlẹ̀, mo kí gbogbo yín káàbọ̀ sórí ètò tòní.
Alákàndá mi wọ̀lú.
Ẹ jẹ́ kí n kí àwọn èèyàn bí wọ́n ṣe ń wọlé. N ò ṣe bẹ́ẹ̀ rí, mo fẹ́ ṣe bẹ́ẹ̀ lónìí.
Alákàndá ọ̀rọ̀.
Miss ni àbí Mrs àbí Madam Oyindamola ẹni ayọ̀ mi Ọládipúpọ̀, good evening, my dearest sister.
Mo dóde o.
Òpònú wo lọ́kọ mùmú Rájí Ọlákúnlé? Ṣé wọ́n ní ọya dìdìrín ní àbí àwọn daddy mi rẹ lọ́ya òpònú? Good evening, sir, Mr. Yinka Jọláolú, Madam Kubrat Orítókẹ́, ẹ̀ ní mòsì láyé yín. Bello Abímbọ́lá, good evening. Awékòǹkò, good evening to you, sir.
Daddy, mummy.
Isamat Rahman, good evening, sir. You are welcome, my brother, for another sensible program. God bless you, Yusuf Adegboye. Good to see your face today again, Mr. Awikonko. Ah, Shitaino SNK.
Ó yá kájọ gbádùn.
Mr. Mansour Ojebode, good evening, good evening, sir.
Àkàndá o.
Hey, Mr. Yinka Jọlá Olúmbàmí béèrè lọ́wọ́ mọ̀mú yẹn, dìdìrín yẹn, òpònú yẹn, alámọ̀kọ́ mẹ́kọ̀ọ́ yẹn, aláìnírònú yẹn, aláìníyànú yẹn, aláìlọ́gbọ́n lórí yẹn, akúrí yẹn, dìdìrín déròbó yẹn. Wèrè lè ń pe olè kí mo jí ń gbà yá rẹ. Mr. Adépégbà Kọ́láwọlé, we are here again. Ọlámilẹ́kan Oyènẹ́kan fún mi tán pop. Continue good job bí yìí wọlé kẹrù. Mr. Ayinde Michael Omar onílẹ̀tìnà jámọ̀dí tó fi pè ń mọ̀mọ́. Greetings to you, sir, Mr. Taiwo Akorede. Always stand with you, sir. Mr. Abdulwaheed Adébáyọ̀ Abdulkareem, God bless you, sir. Mr. Joseph Olúwọlé fún mi tán bọ̀bù o. Ọlámilékan Oyèrẹ́kàn fún mi tán bọ̀bù o. Mr. Joseph Olúwọlé fún mi tán bọ̀bù o. Mr. Saheed Azeez, welcome, sir.
Bẹ́fẹ́ gbẹ̀dọ̀ kí Yorùbá o.
Mr. Olúmúyìwá Akin Adé, welcome, Awikonko. Mr. Taiwo Akérèlé, tomorrow is for Aṣíwájú. Yes, bá a ṣe ń plan ẹnu, bá a ṣe gbàdúrà rẹ nu.
A ní bó ṣe wí bó sodò.
Engineer Azeez Magaji, go on, Awikonko, God bless you, sir. Aṣíwájú is the only hope. You are very, very correct, Mr. Kingsley Baba.
Òṣùpá.
Aṣíwájú all the way to victory, Mr. Ayo Ayinde Mikahir.
Òpè méjì ní.
Welcome, sir. Awikonko, Mr. Babajide Ọlátúnjí. Welcome to you too. Mr. Karim Saheed Adéẹ̀yẹ ẹ̀yẹ náà ẹ̀ mọ̀ gbẹ̀yẹ ń gbogbo ibi tẹ́ ẹ bá lọ ni.
Alákàndá.
Aṣíwájú is our next president, Mrs. Kubrat Oritoke. You are welcome from Kano. God bless you from Kano. Ẹ̀ ní tàjògbésájò lágbára ọlọ́ ẹ̀ kórè òkè òkè ọ̀yá wálé ni. Mr. Joseph Olúwọlé Gbáyé Awíkóńkó, I stand with you, Awíkóńkó. Mr. Abdulwaheed Adébáyọ̀ Abdulkareem.
Bójé.
Mr. Abbas Ominsa, ẹ̀kú ètò sà.
Ẹ káàbọ̀ sà.
Èdè tó jinlẹ̀ o.
God no go shame us. Good evening, good evening, sir. Ah, mélòó mo fẹ́ kínú ẹ̀yin èèyàn gidi? Mélòó mo fẹ́ kínú ẹ̀yin èèyàn gidi? God bless you, God bless you, God bless you, sir.
Ò gbọ́dọ̀ dùn mẹ́rí. My brother, my sister, ẹ máa bọ̀ o. Àlóyá kájọ gbádùn Àkàndá o. Alákàndá mi mọ̀ rè. Alákàndá mi wọ̀lú wá. Alákàndá ọ̀rọ̀ mo dóde o. Alákàndá mi mọ̀ rè.
Mélòó ni mo fẹ́ kí nínú ẹ̀yin èèyàn gidi? Ẹ ti pọ̀ jù.
Daddy, mummy, brother, sister, máa bọ̀ o. Ó yá kájọ gbádùn Àkàndá o.
You are just too much.
Bójèdè tó jinlẹ̀ o. Ó lásà ò gbọ́dọ̀ dùn mẹ́rí. My brother, my sister, ẹ máa. Mi wọ̀lú wá. Alákàndá ọ̀rọ̀ mo dóde o. Alákàndá mi mọ̀ dé. Daddy, mummy, brother, sister, máa bọ̀ o. Ó yá kájọ gbádùn Àkàndá o.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ò gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ò gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ò gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi ń hùwà bí ẹni ògbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ àsọ̀tẹ̀ síra wa. Orin tí àwọn dèdèrè kan ń kọ nígboro nípa àgbà 5 million, àgbà 10 million, àgbà 15 million, àkọ́ríkọ́dà kí n tí kí lọ́kàn yìí.
Tá fi máa ń hùwà bí ẹni ò gbọ́n.
Ntí àwa mọ̀ ni pé Bọ́lá Ahmed Tinubu ni yóò di ààrẹ tuntun.
Ìtìjú ńlá lélẹ́yìí o.
Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu rán mi sí gbogbo ọmọ Yorùbá, ń ó sì jíṣẹ́ kí làṣíwájú ní ń wí fún yín.
Ẹ má jẹ́ síra wa.
Ẹni inú bá ń bí ni kó forí sọlẹ̀. Ẹni tínú bá ń bí, bọ́ba ti jà rẹ kó kó nílẹ̀ Yorùbá fún wa, kó gba ibòmíì lọ.
Báwo rẹ́ni bá wa sọ̀rọ̀ ṣá ò lè
Èèyàn bá àtàkìtì kó forí gúnlẹ̀ kọ̀ọ̀kan wá.
bára wa sọ̀rọ̀ ni. Kí ló máa ń ṣàwa Yorùbá?
Alájà yín pa gùrù mọ́, alọ̀gbọ̀lọ́ yín dẹrù bà.
Máa ń hùwà.
Nàgì tó ń ṣe bí ọ̀rá òòrùn egungun kan ṣe bí ẹran ẹ̀wà ẹ̀ráyé ìṣọwọ́ alábòsí. Àwọn afẹ́bẹ́ sólóore sẹ́rí wọn, àwọn afẹ́bẹ́ sólóore o.
Bí aláìgbọ́n.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ò gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa.
Bílẹ̀ Yorùbá ṣe ń dàgbà lọ́gbọ́n àwa Yorùbá ń kéré. Sáwùtì ẹ̀ lè dánúrò ní àbí kí ní ìṣòro wa gan.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan?
Wow, Mr. Taiwo Akerele ní, "I left USA just because of our freedom. God bless you, sir." Ẹ wá ní kábàámọ̀ pé torí ẹ̀ wá o.
Hùwà bí ẹni ò gbọ́n.
Ọlálékan Ràmọ́ni Agbọ́láhàn ó ní olè olójú kòkòrò ní bàbá àti ìyá òun, abájọ tí wọ́n fi bí ọmọ rádaràdá bíi tiẹ̀ kalẹ̀.
Ìtìjú ńlá lélẹ́yìí o.
Abájọ tí wọ́n fi bí ọmọ àbí ìpabẹ́ bíi tiẹ̀ kalẹ̀.
Ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa.
Abájọ tí wọ́n fi bí ọmọ ìníran bíi tiẹ̀ kalẹ̀.
Omijé máa ń gbọ́n.
Abájọ tí wọ́n fi bí sẹranko sènìyàn bíi tiẹ̀ kalẹ̀. Ọlálékan Ràmọ́nì Agbọ́láhàn, olè olójú kòkòrò ń bàbá rẹ tó bí ọlọ́mọ, olóòbùkún ni ọ́.
Torí ilẹ̀
Àtòkò wa balẹ̀ jẹ́ ní ọmọ ìrankíran. Ẹni ọmọ rẹ̀ kó wá sẹ́kọ̀ọ́ kọ́ ni yóò jèrè rẹ̀ wọn. Tá a bá gba Yorùbá Nation, outright Yorùbá Nation, ká tó bọ́ sínú òmìnira tiwa.
Ẹ̀kọ́ ta ló ṣe wá bá.
Òdìgbà tá a bá takú sí ìdí òwò tí ò lérè, tá a fẹ́ para wá nítorí Yorùbá Nation tí ò lè bọ́ sí, tá a sì mọ̀ pé ò lè bọ́ sí, táwọn èèyàn kan fi ń pawó, tá a wá lérò wípé ìyẹn nìkan náà là ń ṣe nǹkan tó dáa. Kò dìgbà náà, bọ́mọ Yorùbá bá ti débẹ̀ àti gbòmìnira.
Báyìí nílẹ̀ Yorùbá.
Ẹ ǹlẹ́ o, Mr. Ọlá Victor, ẹ̀yin ní you have betrayed my love for you. Awíkonko, I don't care. Ń ọ̀rẹ́ ń sẹ́ ta ń rángún yín ń sẹ́.
Yorùbá gan torí.
Ọ̀tẹ̀ yìí
Ìfẹ́ yín tẹ́ ẹlẹ́ni sí mi, ń ọ̀mọ̀ túmọ̀ rẹ̀ tẹ́lẹ̀, ń ọ̀mọ̀ wúlò rẹ̀ o.
ti pọ̀ jù.
How have you contributed to my life positively?
Ó ń dalẹ̀ Yorùbá.
Àkọ́ríkọ́dá yín kí wá ní àìnífẹ̀ẹ́ mi yín ti wá jẹ́?
Láti
Yẹ́ ti wá níbi tí ó mú mi dé àbí tí yóò mú mi jẹ́?
Ta tí ń ṣọ̀tẹ̀ láti
Ẹ̀yin kọ́ ni Ọlọ́run ọba mi tó dá mi.
ń gbàbọ̀
So far, I am doing what is right to the best of my knowledge.
fúnra wa.
Mr. George, never judge me.
Ìwọ̀dàlẹ̀ yìí ti pọ̀ jù ní.
Bóyá mo attack èèyàn, bóyá mo sọ̀rọ̀ sí èèyàn, ó ṣe wádìí pé kí ni ti ń dun ọkùnrin. Ó gbọ́dọ̀ ní nǹkan pàtàkì. Àwọn èèyàn tó jọ́jọ̀gbọ́n wọn ń bi mí ní kọ̀rọ̀, wọ́n ń bi mí gbangba pé á ó láti jẹ́ nǹkan kan bẹ tí ń dùn mí táwọn ọmọ, ṣùgbọ́n whichever way, kí n má bínú.
Kò jẹ́ kí Yorùbá ogun.
Trust wo lẹ nínú mi tẹ́lẹ̀tẹ́lẹ̀? Love wo lẹ ní fún mi?
Ọjọ́ wo la fẹ́-
Ìfẹ́ afáàdé òdẹ́nu tó jẹ́ pé tá a bá ṣe nǹkan tó dùn mọ́ ẹnìkan lẹ́ẹ̀rí wa.
Ṣọ̀tẹ̀ dá.
Bá a bá ti ṣe léyìí tí ọ̀lọ́n ṣáìdì yín, ìjọ́ náà ládolè ládàá alátẹnujẹ, ìjọ́ náà ládàtẹ́nù.
Ò ní lè jà. Àjà ẹbí.
Àwọ̀ wàá rán yín níṣẹ́, èmi Àkàndá ọ̀ràn gúnṣẹ́, èmi ti sáìn wá látọ̀run.
Ilẹ̀ Yorùbá ti ń dàgbà o, ẹ má jẹ́ ká
Mo ti rọ̀ hí, mo rọ̀ hí, mo rọ̀ hí, tọ́ọ̀gì ọlọ́ọ̀ni mi.
ṣàkóso ọmọ Yorùbá.
Kí ló máa ń ṣàwa Yorùbá?
Òun lọ́mọ omi tó fi dá mi, bọ́ bá jámọ̀ ló fi mọ wá ń tòótọ́ ń ọmọrú àmọ̀ tó mọ mí. Ó dá mi pé ó dá mi tán, kò dá mi sẹ́kù bí kankan. I don't care about what people say or what people will say. I care about myself.
Ìtìjú ńlá lélẹ́yìí o.
Tí bá múnà mi dùn nìkan lèmi máa ń ṣe. We see things differently. Ọ̀nà tẹ́yìn ń gbà rí nǹkan kọ́ lèmi ń gbà rí nǹkan. Bí tẹ́mi wá ń gbà rí nǹkan yẹn ni mo fi jẹ́ philosopher, ni mo fi ń ṣe ètò mi. Ntọ́ bá tẹ́ ń lọ́rùn déédéé o, kò wá tẹ́ ọ lọ́rùn déédéé o. Ń wọ̀ wáyé aláyé, ayé mi mọ́ wá, ayé mi tí mo sì wá, kálukú wá ń kọ̀ tán lẹ̀. Do you know pé lọ́la á tún fìtàn kan balẹ̀? Ńgbà tí ọba ìdálẹ́ ọ̀la, alẹ́ ọ̀túnla, á ti mọ mọ́rú ìtàn tá a fi balẹ̀. Àdúrà tiwa ni pé kí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu wọlé. Àwa ti gbàgbé differences wa pẹ̀lú ẹ̀kú tí ẹ̀sẹ̀ wa mọ́, torí pé àwa náà ń tọrọ ìdáríjìn lọ́dọ̀ Ọlọ́run. Ìwọ tó wá ní kankan wo kó ẹsẹ̀ ó ṣe báyìí fún ọ nǹkan kan lọ hug transformer tó bá ti wọlé. The best advice for you is to leave Yoruba land when Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu become the next Nigeria president.
Àwọn tí mo ń wòye, ó ń ba Yorùbá lórúkọ jẹ́.
Ọ̀tẹ̀ ní bá Yorùbá jẹ́. Yorùbá versus history, bó ló ṣe jẹ́ bẹ́ẹ̀? Àkàndá ó ṣàlàyé díẹ̀ nípa rẹ̀.
Kí ni ká ti gbọ́ wò ó pàwá gan là ń ṣe ra
At least at the age of 48 years, a jẹ́ pé mo rí díẹ̀ nínú ayé.
wa.
This is another look for Àkàndá ọ̀rọ̀ Awíkonko. Orí mo ti dread, mo ti rọ̀ tọ́ọ̀gì Ọlọ́run mi, mo ti lọ sí dread, mo ti lock irun mi.
Wo ni ká ti bí ọ̀tẹ̀ ká máa ṣe jàǹbá síra wa?
Ó ní ìdí mo rí pé mo ti ta half plot nínú irun mi, mo ti ń parí díẹ̀ díẹ̀, irun mi ti ń sá wọnú.
Ká torí ká lè dépò
Tí n bá ṣe mistake gẹrun mi mọ́lẹ̀ wà láì ẹ̀ mọ̀ pápá rí ni mí.
ká máa jẹra wa lẹ̀.
Lọ́jà ìwọ́gbọ́n tí mo lè dá sí láti lock ẹ̀.
Tẹ̀ sódà ọmọ Yorùbá ò lè
Àwọn èèyàn kan ó tún fi bú mi mọ́ ọmọ o, ẹ máa múra lẹ̀ o.
sùn kí wọ́n ro bí Yorùbá ṣe dá.
Ẹ mọ̀ kéèyàn ti kọ́kọ́ búra rẹ̀ lẹ̀ kéèyàn kan ó tó bù bó ṣe yọ̀ wá dúró olúwa rẹ̀.
Gbogbo
Àwọn èèyàn mọ̀ sẹ́ ìpè lánàá, wọ́n mọ̀ sẹ́ kinní kan ìpè, wọ́n sẹ́ gọ́ngọ́ ìpè, àwọn èèyàn bú gọ́ngọ́ yìí bú.
Tán foríro bí wọ́n
Kálẹ̀ tí máa ń ronú ni mí ni, kálẹ̀ tí máa ń ronú táwọn èèyàn bá sọ ni wà lẹ́hìn nílé wá sóde lónìí.
Ṣe sọmọ.
Tìdùnnú tìdùnnú mo wá sóde lónìí.
Làkejì.
Àfẹni tí wọ́n tún kàn ní kó lórí mo tún wá káàkiri.
Níbi ni.
Ẹni tí wọ́n sọ̀rọ̀ tí ò ní tánlẹ̀ fún ni mo tún wá káàkiri. Ẹni tí wọ́n yàkàyàkàyà àti bàbá rẹ̀ mọ̀ wá káàkiri. Ẹni tí wọ́n kàn lábùkù elégbèjà àdó tẹ́nìkan kò tí ì kàn rí náà ni mò ń wá káàkiri.
Lajúdé yìí sótún yẹ káwa Yorùbá ṣera wa.
Àbí ń bọ̀rọ̀ ní mí. Bọ́lọ̀ǹgọ́ba mi ti dá mi lọ́dá ọ̀rọ̀ sí mi lẹ́gbẹ̀ẹ́.
Ṣebí yóò yẹ ká lè
Kò sí ìdánìkan kan ó ṣe fún mi, ajàfẹ́tọ̀ ọmọnìyàn ní mí. Ọ̀gbókọ̀ mi ni Àkàndá ọ̀rọ̀ Awíkonko.
Ṣe dá.
Bọ́lọ̀ǹgọ́ba mi ṣe dá ọkọ ló ṣe dá mi.
Yorùbá ẹ ò dẹ.
Well, mi ò fẹ́ fàágùn, mi ò fẹ́ lu àmì fàágùn, adẹ̀ tó lè lu àmì fàágùn torí pa fẹ́ fìtàn balẹ̀ lọ́la, á dìbò lọ́la, my dear brothers and sisters.
Jọ kẹ́ ẹ jẹ́ ká jọ fèrò.
Ẹ̀yin daddy àti mummy mi, the best advice for ourselves ni pé whatever tó bá ní against me, whatever tó bá ní against Bọ́lá Ahmed Tinubu, má bínú o. Tó bá ti di lọ́la, yí èrò ọkàn rẹ padà. Ìwọ Obidient, ìwọ Àtíkúlùtù, má wulẹ̀ waste vote rẹ torí pé Obidient ò lè wọlé. Ọgbọ́n tán sọ ní South East ni àwọn yẹn ní no election lọ́dọ̀ àwọn, kò sí election lọ́dọ̀ àwọn. So automatically, ngbà tí Òbí ọ̀bá wá wọlé ní East, sẹ́kọ̀ọ́ ni yóò ti wọlé àbílẹ̀ Yorùbá? Anybody, any one of us tó bá dìbò fún Òbí lọ́la, ẹ má bínú o, n ò ní ṣépè fún yìí o. Well, a jẹ́ pé òun náà rúkọ ọjọ́ ọ̀la tiẹ̀ sílẹ̀ nu. Kálukú, we are all entitled to our opinion and decision o. Ẹ má bínú, èmi ò bóyá o.
Sí
Wọ́n tó bá tún wá wò ó lọ́kàn ara rẹ wípé kò sí nǹkan méjì tó fẹ́ ṣe ju pé kó o dìbò fún Àtíkù lọ́la, another Fúlàní for another 8 years. Ó ní èdè kánìyàn kan ẹ̀sẹ̀ sọ fún ọ pé o ní èdè ká gbé ọ lọ yàbọ̀ apá òsì tàbí ká yẹ ọpọlọ rẹ wò lárò.
Ẹni tó fẹ́ gòkè kẹ́jẹ́ kájọ tì í lẹ́yìn.
Apart tó bá jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, tó bá jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, á ti mọ̀ wípé ẹ̀tọ́ rẹ ló ń jà fún, ẹgbẹ́ rẹ ló ń ṣiṣẹ́ fún. Ṣùgbọ́n kò sàdánkòsò bẹ̀ ẹyẹ.
Gbogbo ayé ló
ò sí APC, ò sí PDP, you are just a voter.
Wà bí ẹni tí ò lọ́pọ̀.
Sọ̀bù rẹ́nu o Kọ́ ọ má bàa gé ká àbámọ̀ jẹ́ lọ́la.
lọ. Má jẹ́ ká.
Torí pé tásíwájú Bọ́lá Ahmed Tinubu bá wọlé tí gbogbo nǹkan wá rọ̀sọ̀mù, tó o bá jẹ́ ń bẹ̀ ọ̀hún lọ jẹ́ o.
Gbàgbé o pa òkè sọ ọmọ àlè.
Wẹ́ẹ́ lọ dẹ̀ tún lè má jẹ ọ̀hún torí pé èèyàn péréte ní ṣiṣẹ́ tọ́pọ̀ èèyàn jẹ.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ò wá?
Sọ lẹ́nu ìwé àpémi Àkàndá campaign fọlọ́ṣèlú ọ̀wá rírú ẹ̀ rí. Èmi campaign fún Bọ́lá Ahmed Tinubu, ọmọ ìyá wa ni, ẹ̀jẹ̀ kan náà nírọ̀rùn nínú san wa.
Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká sọ̀tẹ̀
Kò sáǹfààní tọmọ Fúlàní fẹ́ ṣe mí. Ẹ̀yin náà lẹ́ ń pariwo Fúlàní ti dó tì wá o, Fúlàní ti kógun wọ̀lú o, wọ́n ti ṣe kinní kan o, wọ́n fi gbá báwọn obìnrin wa lò pọ̀ o, wọ́n fẹ́ràn jẹ́ kó wá o. Ò tún wá sọ pátìkú lùtù ló tún fẹ́ dìbò fún òrí pé o ní ìdí ká lọ yẹ ọpọlọ rẹ wò.
Agbára yìí ó pọ̀ ju bí Yorùbá.
Peter Obi ṣe gómìnà ọdún 8 kù kínkínní àbí ọdún 8 kó tó kù ní ìpínlẹ̀ Anambra, but ìpínlẹ̀ ìlú Èkó ní ń gbé. Ó béèrè lọ́wọ́ rẹ̀ kí ló dé tí ò tún lu tiẹ̀ sí débi pé yóò láǹfààní àti máa gbénú lu tiẹ̀.
Ẹ̀dẹ̀mìíràn wé o, ẹ jẹ́ ká ṣe díẹ̀ díẹ̀ tó.
Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu máa dìbò tiẹ̀ níkẹjà.
Ọjọ́ la àwọn ọmọ wa, ohun tá ń ṣe làwọn ọmọ ń
Peter Obi máa di tiẹ̀ níkòyí.
wò. Yorùbá, ẹ jẹ́
Wáyé tí ò lọ sí Anambra kọ́ lọ rèé dìbò ń bẹ̀.
ká hùwà eré.
Orí rẹ̀ ni wọ́n gbé kúrò lọ́rùn rẹ̀. Àwọn ọmọ yẹn ń bínú like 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 bó tiẹ̀ jẹ́ pé ara wọn náà wọ́n fi ń ṣe.
Má lọ fọ̀tẹ̀ sílẹ̀ Sáàrin àwọn ọmọ
Adìẹ wọn ń sọnù sáàsùn ń ba sàrí ara rẹ̀ jẹ́ ni.
wa.
So my dear brothers and sisters, má jẹ́ ká waste ìbò wa lọ́la o.
Àwọn bàbá wa tó ṣàná.
Jẹ́ fìtàn balẹ̀, jẹ́ ká kọ̀tàn, jẹ́ kí ọmọ Yorùbá wà ń bẹ̀. Bí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu bá di odò àgbọ̀n bẹ̀.
Ibi tán bá wa dé la wà yó. Ibi tẹ́rìn méjì bá ti jà, koríko ibẹ̀ ò lè.
Erin mẹ́ta ló fẹ́ wọ̀yá àjà lọ́la o. Èmi sì mọ̀ pé koríko bẹ̀ ò ní gbérí mọ́. Àwọn èèyàn kan yàn ẹ̀rù ń bà mí, ò ní jáde láti lọ dìbò. Mo ní ẹ jáde, ẹ lọ dìbò, kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀. Àwọn security agency wà káàkiri káàkiri. And again, kí la fẹ́ jà fún lẹ́yìn kí kálukú ọlọ́kọ́lọ́ rèé tẹ̀ka ìpín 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 ojú? Kò sọ pé òun ò bójú wa jẹ́. Ọpẹ́lọpẹ́ ìkátá dání wáyé jogún fún wa, because bàbá nìkan ni kí la máa fi nupin ojú kú o. So àwọn ọlọ́jẹ̀lú wọ́n dàbí ìpín nínú ojú wa. Ọpẹ́lọpẹ́ ìka dání wáyé wá jogún fún wa yìí, ìka yìí ńlá tẹ̀ tí wọ́n fi wọlé náà látẹ̀ tí wọ́n fi jáde. Olóṣèlú tá a bá fẹ́ gbé wọlé, ìka kan látẹ̀ fún. Tá a bá fẹ́ kó jáde, ìka kan látẹ̀ against ẹ̀. Do you now see wípé ìka kan tọ́lọ́ ń jogún fún ayé, ọ̀la náà láàlò, ọ̀la ni wọ́n lò tèmi. Ẹni tí wọ́n dìbò fún, mo ti sọ fún ọ̀hún àìtẹ́ ìtúfọ̀ ajá, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu lónìí bòmí lọ́la.
Gbèrí mọ́. Yorùbá, ẹ ronú lónìí kẹ́ ẹ jẹ́ ká lè tẹ̀síwájú. Ojú ọ̀run tẹ̀yẹ fò láì lè fa apá kanra wọn. Bá ò bá gbà fúnra wa ò, Yorùbá ò lè tẹ̀síwájú.
Ẹ kò pọn dandan ká gbà fúnra wa. Owó òsì tí ẹ gbà kò lè mú gbogbo yín di olówó olórí bíi awọ ìbúbẹ̀. Ọ̀kàrí ọ̀kàrí Fọláṣadé Àríkẹ́ Àdé, ọ̀kàrí ọ̀kàrí omi ìbúbú o.
Kéré ni mi ò ní.
Èébú tó wá bú mi nǹkan wá gba owó lé lórí nínú mi ó fi dùn sí.
Ọ̀rọ̀ rẹ o.
Ọmọ wípé oníṣẹ́ ni ìwọ, èmi kì í ṣe oníṣẹ́ bíi tiẹ̀, èmi kì í ṣe aríbípa bíi tiẹ̀.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi
Bá a bá kúkú gbowó ọmọ mi, ń ṣàlàyé ẹ̀ bọ́ bá yá. Ṣùgbọ́n lónìí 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 tí mo wà yìí, mo wá kéde Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu fún ọ ni. Mo sì wá sọ anki panki anki panki anki panki Àtíkù ńbi tó ti ń lẹ̀dí àpòpọ̀ pẹ̀lú Tambuwal àti Okowa.
Ìtìjú ńlá lélẹ̀.
Bí wọ́n ṣe fẹ́ rig election wa, gbogbo rẹ̀ náà lọ́gbọ̀n ní àyín, gbogbo rẹ̀ náà lórí ní àyín lágbára. Thank you, my brother. Okay. Bàtì tí money breaking news: Simon Ekpa has been released. Látàná ni wọ́n ti release ẹ̀ by Finnish police. Obi is in trouble in the southeast. Tinubu will secure massive votes in southeast, but Obi does not have that in southeast. Obi will become a third.
Ká sọ̀tẹ̀ síra wa.
Àgbọ̀nrín tó sòpá ìdùnnú ọlọ́dẹ ní Bí tẹnìkan ò bá bàjẹ́, tẹnìkan ò lè dá. Tọmọ ẹran ti bàjẹ́ nù, kí ọmọ kí ẹ̀kẹ́ ọmọdé ó ríbi máa dún wọ̀mù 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 lóró ń ké nàmù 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 lóró ń fọ̀. Ọ̀la ni alárè ọjàgbá tí pẹ́pẹ́ yọ ọ́ pọn mọ́.
Tá ò bá gbàgbé ọ̀rọ̀ àná, a ò lè rẹ́ ní bá ṣe. Ọ̀tẹ̀ ò lè gbé wa débì kan, àbòsí ò lè.
Ọ̀tẹ̀ ò lè gbé wa débì kan náà la ní ká sọ fúnra wa náà. Kí ni ankípánkí Àtíkù Abubakar, Àtíkù Abubakar? Ah, wọ́n rà pé mo ti ń fa program yìí gùn, kò yẹ kí n fàágùn o, kò yẹ kí n fàágùn, kò yẹ kí n fàágùn. Pápápá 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 ọ̀ọ́ ọ̀hún.
Nílé lóko lẹ́yìn odi, àjíǹde ara ó máa jẹ́, a ò ní fàìsàn ló gbà. Orúkọ tèmi ni Godwem, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ìṣe wa yí pé ìlera yín òun ló jẹ wá lógún, òun ló tún mú wa wá sójú ìwòran yín ní déédéé àsìkò yìí. Mo kí yín o, a ò ní fàìsàn ló gbà o. Gbogbo ẹnikẹ́ni tó ní ìṣòro nínú eegun tàbí nínú iṣan ara wọn, wọ́n lè kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Ọ̀rọ̀ iṣan àti eegun la máa ń sọ ní gbogbo ìgbà, nítorí pé ìṣòro iṣan àti eegun ó jẹ́ ìṣòro tó ṣe gbòógì tó dẹ̀ ń dà wá láàmú. Àwọn ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ mú nǹkan nílẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ilé orí òkè lẹlòmíì ń gbé tẹ́lẹ̀, ó ti padà sísàlẹ̀ nítorí orúnkún ríro, ìbàdí ríro. Ẹlòmíì àtẹlẹsẹ̀ la máa kán, ẹlòmíì tó bá jí láàárọ̀ àti fẹsẹ̀ lélẹ̀ á di ìṣòro, ẹlòmíì gbogbo ara títa, ẹlòmíì ẹsẹ̀ títa, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, gbogbo èyí tó bá lè jẹ́. Jẹ́ wá rí, ó ṣeé ṣe kó jẹ́ arthritis lẹ́ní, ó ṣeé ṣe kó jẹ́ rheumatoid arthritis or osteoarthritis, èyíkéyìí tẹ̀ bá ní, bó sì jẹ́ gout ni, gbogbo ẹ̀ lágbára Ọlọ́run ká. Ẹlòmíì arthritis ẹ̀, ọmọ ọwọ́ ló ti máa tọ́, ọmọ ọwọ́ ẹ̀ á máa wú tá a máa dùn. Ẹlòmíì á máa sọ fún ẹ pé èjìká ló ń dùn òun, ẹlòmíì ìbàdí, ẹlòmíì orúnkún ẹ̀ á máa wú. Gbogbo èyí tó bá lè jẹ́, iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú, last bus stop yín ni lórí ọ̀rọ̀ arthritis yín yẹn. Bákan náà ni ẹ̀yin ọkùnrin tẹ ní ìṣòro tó jẹ́ kùdìẹ̀kudiẹ tá à ń pè ní prostate enlargement, táwọn Yorùbá ń pè ní ìsétọ̀. Prostate enlargement, àmì méjì ló mú wa. Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá, ẹlòmíì tó bá fẹ́ tọ̀ á máa rí ìnira, ṣùgbọ́n ẹlòmíì tó bá ní ìtọ̀ púpọ̀ jù ni á máa tọ̀ léra wọn léra wọn, ó lè tọ̀ lẹ́ẹ̀mẹwàá kílẹ̀ ò tó mọ́. Ẹlòmíì kò tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yá ti máa jábọ́. Ṣùgbọ́n kí wá ṣe prostate enlargement nìkan ló lè fà á kí wọ́n máa tọ̀ púpọ̀, torí prostate enlargement ọkùnrin nìkan ló ń ṣe, ṣùgbọ́n ìṣòro ìtọ̀ púpọ̀ ó lè ṣe obìnrin náà. Obìnrin tó bá ní bladder infection àbí weakness of bladder, òun náà lè máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì á ní infection tó ti pẹ́, ó lè jẹ́ kó máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì dẹ̀rẹ̀, diabetes insipidus tó ń pè ní àtọ̀gbẹ ló fà á tó fi ń tọ̀ púpọ̀ jù. So tẹ́ bá ti ń rí irú àwọn àmì yìí, gbogbo yín náà lẹ lè kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn ìṣòro tó ń affect àwọn ọkùnrin wa tí ò ní lè jẹ́ kó ṣojúṣe wọn nínú ilé, tó máa di kó máa ka newspaper lálẹ́, gbogbo àwọn ìṣòro tó lè fà bíi weak erection, premature ejaculation, jẹ̀dí ni. A ní 3 in 1 kan ní iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú tó jẹ́ pé ó dára fún àwọn ọkùnrin wa tó lè máa lò, tó máa tún àgọ́ ara wọn ṣe. Á correct ìṣòro tẹ́ ẹ̀ níyẹn ni, tó yẹ pé ìṣòro yẹn á kú òun bẹ́ẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Bákan náà ni hepatitis tó ń ṣe ooru inú ẹ̀dọ̀, a máa ń mẹ́nubà ń gbogbo gbà. Ìdí tí mo dẹ̀ fi mẹ́nubà ni pé wọ́n ti sọ pé kò gbóògùn, ṣùgbọ́n Ọlọ́run ti fún wa ní ewé àtegbò tó lè bá wa bójútó hepatitis tí ń ṣe ooru inú ẹ̀dọ̀ tẹ́ ẹ̀ níyẹn. Ooru inú ẹ̀dọ̀ ni, ṣùgbọ́n ó lè fà á kí pains wa máa dìde nínú, ó lè lead sí liver problem tá a bá tètè bójútó. Ẹlòmíì dẹ̀rẹ́, ó lè jẹ́ kẹ́yìn ojú ẹ̀ máa yellow, ó lè jẹ́ kítọ̀ ẹ̀ máa yellow, ṣùgbọ́n ẹlòmíì ẹyin ojú ẹ̀ lè máa yellow, kítọ̀ ẹ̀ máa yellow, kó jẹ́ jaundice lòun ní o. Ẹlòmíì inú ẹ̀ lè máa ga, kó jẹ́ enlarged liver ló ní o. Torí ìdí èyí, ó máa ń dára ká ṣe àyẹ̀wò. Ẹnikẹ́ni tó bá ti rí kùdìẹ̀kudiẹ, ẹ jẹ́ kí wọ́n ṣe àyẹ̀wò, kí wọ́n mọ kí ló dé, kí nìkan tó ń ṣe àwọn. Ìyẹn ló máa jẹ́ ká mọ irú ọ̀nà tá a máa gbà ràn wọ́n lọ́wọ́. Package ti wà lóríṣiríṣi fún rheumatoid arthritis, fún prostate enlargement, even fún prostate cancer. Tí wọ́n bá ní prostate cancer, ó lè máa tọ̀ kí tọ̀ ẹ̀ kó máa ní ẹ̀jẹ̀ nínú àbí kó máa ní ìrora. Èkéyìí tí ìbàjẹ́, Ọlọ́run Elédùmarè ti fún wa lágbára láti fi òpin sí i. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 0803303.
777. Nọ́mbà yìí náà ni nọ́mbà WhatsApp mi. Kò sí ibi tí ẹ̀dẹ̀ wà tí oògùn wa ò ní dé. Gbogbo ẹ̀yin náà tẹ̀ tí ń gbalẹ̀ máa jẹ́rìí sí ibikíbi tẹ́ wà, bó jẹ́ US, bó jẹ́ Canada, bó jẹ́ UK, wherever you are, oògùn yìí máa dé ọ̀dọ̀ yín. Ibikíbi tẹ́ ẹ lè wà nílẹ̀ adúláwọ̀ ni, nínú Nàìjíríà ń bí ni, gbogbo ibikíbi tí ẹ wà, bó jẹ́ Èkó ni, Ìbàdàn ni, Àbújá ni, Port Harcourt ni, wherever you are, oògùn wa máa dé ọ̀dọ̀ ẹ pẹ̀lú ògùn Ọlọ́run. Ẹ má ṣe gbàgbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi tí ń ṣe 08033034777. Òun náà ni WhatsApp number mi. Ẹ má ṣe gbàgbé. Pẹ̀lú ògo Ọlọ́run, last bus stop yín ni Godwin Ìyá Ìjẹ̀bú. Àlàáfíà lójú o.
Ìyá Ìjẹ̀bú ló ti gbọ́rọ̀ lẹ́nu wọn tán. Wòlíì kan bá ń lé Ìbàdàn, abánitánràn, amúnikúrò nínú òsì, amúnikúrò nínú ìṣẹ́, àtànmọ́lẹ̀ sáyé ẹni ńlọkọ wòlíì ọ̀hún, Prophet Reuben Àìkọrẹ. Àìkọrẹ ló kọ wọn, ṣùgbọ́n àwọn gangan máa ta ọ̀pọ̀lọpọ̀ èèyàn lọ́rẹ pé wọ́n kí wọ́n sọ̀nà fún ọ lórí aago láti mọ ìpìlẹ̀ ogun tí ń bá ọjà, àìrọ́nà àbáyọ, àìládé orí, àìlégungun hà, àìníṣẹ́ rere lọ́wọ́, sísàlú èbó tí ò bọ́ sí, ìwé ìgbélu tí ò bọ́ sí, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ọkọ ọ̀run, aya ọ̀run, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Pé Prophet Reuben Àìkọrẹ lónìí, jẹ́ kí wọ́n sọ̀nà fún ọ. Yóò dàbí ẹni tẹ́ ẹjọ́ ń gbélé ni. Ọ̀fẹ́ já mi ń rọ́ pé bàbá wòlíì, ìránṣẹ́ Ọlọ́run alààyè, ikọ̀ àti ìríjú Olódùmarè, àgbà wòlíì Prophet Reuben Àìkọrẹ pápápá.
Mo kí gbogbo wa kú ọ̀sán, ẹ̀yin tí ẹ wà lálẹ́ àtẹ̀yin tí ilẹ̀ ṣẹ̀ṣẹ̀ mọ́, mo kí yín. Ẹ̀yin tí ẹ wà ní ìyálẹ̀ta, mo kí gbogbo yín pé ẹ kú ọ̀sán, ẹ káalẹ́. Olúwa rán mi sí gbogbo ẹ̀yin olùgbọ́ ètò yìí. Olúwa lòun fẹ́ sọ tuntun nínú ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Olúwa sọ fún mi pé òun fẹ́ gbé ogunlọ́gọ̀ àwọn èèyàn dìde nínú ọlá, nínú ògo, nínú àlàáfíà àti nínú ìbùkún. Torí náà ni mo ṣe wà níbí fún yín lénìí. Gbogbo ẹ̀yin olùgbọ́ ètò àti ẹ̀yin olùwò ètò, mo fẹ́ kí ẹ mọ̀ pé ìlérí Ọlọ́run ó sì dájú, ó máa wá sí ìmúṣẹ. Ọlọ́run ṣetán láti dábìrà nínú ayé ogunlọ́gọ̀ àwa tá à ń wo ètò àtàwa tá à ń gbọ́, nítorí pé ìdábìrà ìgbédìde yín òun láyọ̀ yín. Olúwa lòun fẹ́ mú ìdùnnú àti ayọ̀ bá olúkúlùkù ọkàn. Mo fẹ́ kí gbogbo yín ó mọ̀ pé Ọlọ́run ti ṣetán láti ṣe tiyín. Bó ṣe ń ṣe tàwọn kan tí ẹ̀rí ń ṣẹlẹ̀ nípasẹ̀ ẹ̀rí, ibẹ̀ ni wòlíì náà tí wọ́n ti ń gbórúkọ wòlíì, ibẹ̀ wòlíì ti ń mókè. Olúwa lòun ó ṣe tí òun ó gbọ́ àdúrà yín, òun ó dẹ̀ sílẹ̀kùn ayọ̀ fún yín, òun ó gbé dìde. Torí ẹ̀ ni mo ṣe wá lónìí. Mo fẹ́ kí ẹ̀yin tó ẹ tó bí 40 sí 30 kan pè mí. Mo fẹ́ sọ̀nà fún lórí fóònù, mo fẹ́ sọ̀nà fún, mo fẹ́ gbàdúrà, mo fẹ́ sọ̀nà fún lórí fóònù, mo fẹ́ wá ojú Ọlọ́run fún yín. Kí ni ire wo lẹ fẹ́ gbà kọ́dún yìí tó parí? Báwo ni Ọlọ́run ó ṣe ṣe tí kọ́dún yìí tó parí? Báwo ni ayọ̀ tẹ̀ ń wó ṣe tẹ̀ ń lọ́wọ́? Orúkọ mi ni Wòlíì Reuben Àìkọrẹ láti inú sẹ́nàṣẹ́ Sẹ̀lẹ̀ Gospel Kìràpadà Paris. Sẹ̀lẹ̀ Gospel ní gbogbo ayé mọ̀ wá sí. A wà nìbàdàn ní Adéọ̀sùn Zone 2 nìbàdàn láwà, lápẹtẹ ní Zone 2 ibẹ̀ láwà. Gbogbo yìí tẹ́ bá fẹ́ pe nọ́mbà mi, nọ́mbà tí ẹ lè pè mí sí rèé: 07084742061, 07084742061. Mo fẹ́ sọ́nà, mo máa ń sọ̀nà lórí fóònù. Mo fẹ́ sọ́nà fún ẹ̀yin 40 èèyàn tí ẹ mọ̀ pọ̀ Ọlọ́run ó ṣetán láti gbé dìde, tẹ́ ẹ fẹ́, tẹ́ ẹ dẹ̀ mọ̀ pé ìyípadà lè dé báyé yín, ògo tuntun lè wáyé yín. Mo fẹ́ sọ́nà fún yín. Bẹ́ẹ̀ bá ṣe ń wo ètò yìí, tẹ́ bá ti ń wò tán, ẹ pè mí, màá wáyé láti sọ́nà fún yín. Olúwa yóò dá sọ̀rọ̀ yín. Gbogbo ogunkógun tàbí ìdààmú tàbí ìpèníjà tó bá wà wájú ẹnikẹ́ni yín, Olúwa ló wọ́n yanjú ẹ̀. Bóyá òun wọ́kọ ni o, bóyá òun wá aya ni o, bóyá òun wá físà ni o, tàbí òun wá ìwé ọmọlù, tàbí ó ní ẹjọ́ pẹ̀lú ìjọba nílùú èbò tàbí káàkiri gbogbo àgbáyé, ó ní ẹjọ́, Olúwa ló ń fẹ́ yanjú ẹ̀. Olúwa ló ń fẹ́ tú àwọn kan sílẹ̀ kúrò ní ìdè. Gbogbo àwọn tí ayé ń jẹ bí Jésù àti àwọn tí a dá mọ́lẹ̀, àwọn tí a fi pamọ́, Olúwa ló ń fẹ́ tú sílẹ̀. Olúwa dẹ̀ tú sílẹ̀ lórúkọ Jésù. Nọ́mbà mi tún lè lẹ́ẹ̀kejì: 07084742061. Ẹ lè pè mí lórí WhatsApp, òun náà ni WhatsApp nọ́mbà mi. Ẹ lè pè mí lórí ẹ̀, màdánù bẹ́ẹ̀ lè pè lórí direct náà, màdánù. Àlàáfíà fún yín, àmín.
Bó ṣe jẹ́ Prophet Reuben Àìkọrẹ ti sọ fún ọ, nọ́mbà bàbá nìyí lẹ́ẹ̀kan sí: +234 708 474 2061, +234 708 474 2061. Ìròyìn kan tẹ̀ mí lọ́wọ́ yàjóyàjó. Ọwọ́ mà ti ba olóṣèlú kan o. Ọwọ́ ti ba kan mọ̀ pé the hand has tẹ one olóṣèlú, the hand has catch one olóṣèlú. Ọwọ́ ti tẹ olóṣèlú kan, ṣùgbọ́n ẹ jẹ́ kí n sáré sọ fún ẹ̀yin tẹ́ wà ní United Kingdom, UK, ẹ̀yin tẹ́ wà ní United States of America, USA, ẹ̀yin tẹ́ wà ní European countries lápapọ̀ pé ẹ láǹfààní láti tajà tàbí rajà ní linksofafrica.com, linksofafrica.com. Links of Africa, ilé ìtajà tó wà lórí ayélujára ni. Ẹ̀yin tẹ́ ní tẹ́ fẹ́ tà tó jẹ́ tilẹ̀ aláwọ̀ dúdú fún ọmọ aláwọ̀ dúdú tẹ́ dẹ̀ ń gbé ní òkè òkun, gbogbo sẹ́tẹ̀ bá ń ṣe lẹ́lẹ́ polówó ń bẹ̀. Ẹ̀yin fashion designer tẹ́ lè ránṣọ alárànbarà, tẹ́ lè gbé aṣọ síyàn lọ́rùn kó wuni, tó jẹ́ pé wọ́n lè choose style fún kẹsì báyàn rán bí wọ́n ṣe fẹ́. Ẹ fẹ́ rán aṣọ, ó wà ń bẹ̀ ni, different style fáwọn obìnrin. Gbogbo ẹ̀yin tẹ́ ń rán tọkùnrin tóbìnrin, ẹ̀yin tẹ́ ń gẹrun, ẹ̀yin tẹ́ ń túnrun sí, ẹ̀yin tẹ́ ń sinrun lọ́ṣọ̀ọ́, ẹ̀yin tẹ́ ń ta oúnjẹ ilẹ̀ aláwọ̀ dúdú Áfíríkà, ẹ láǹfààní láti polówó ọjà yín bẹ̀. Ẹ̀yin onílé ìjọsìn, ẹ̀yin oní mọ̀lúùdà, ẹ̀yin tẹ́ nílé kéwú, because l'abroad náà àwọn èèyàn sáà ń kọ́ ọmọ wọn lẹ́sìn bẹ̀. Mùsùlùmí ò ní ṣe kọ́mọkọ́mọ wọn lẹ́sìn. Gbogbo ń tọrọ mọ́ travelling pátápátá, travel agents àti clearing and forwarding kankan, gbogbo ẹ̀yin tẹ́ wà into that, ẹ̀yin tẹ́ wà into estate, bóyá ẹ̀ ń bá dé Amẹ́ríkà nísìnyí o, mo fẹ́ gbalé àbí mo fẹ́ ralé, ẹ̀yin tẹ́ wà into that, ẹ láǹfààní àti polówó ń bẹ̀. Ẹ lọ sí www.linksofafrica.com, www.linksofafrica.com. Ibì kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tẹ́ ti máa register with just $4, $4, $4 péré náà lè máa fi register ń bẹ̀. Lè bá dòǹtajà lórí ìkànnì ayélujára ọ̀hún, lẹ́yìn làwọn tó fẹ́ rajà ni wọ́n bá tètè rí ibi tẹ́ wà, ni wọ́n bá contact yín, lè bá jọ dùnádùrà. Ẹ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu Links of Africa fúnra lára ẹ̀.
Hello there. There's a new marketplace in town called Links of Africa. Links of Africa is a digital marketplace connecting millions of sellers and consumers to transact business. Are you an entrepreneur or service provider residing in Europe, the United States of America, or other parts of North and South America? Then Links of Africa is for you. Our service platform offers you a wide range of services and product packages to sell. Visit our website at www.linksofafrica.com to see the many categories available. We have service provider and product packages for restaurants and catering, which includes African food, African event caterers, and African drinks. Our beauty and fashion category includes barber, African hairstylist salon category, and African hairstylist home service category, hair coloring, hair straightening, treatment, tanning, African attire tailor, event makeup artist, headgear fitter, and the likes. Our kids category include daycare, babysitters, and others. We also have categories for travel agents, shippers, and tourism organizing. If you deal in goods, we have categories for African goods market, terminal market, and African stores. Our legal services category include employment, family law, foreclosure prevention, license, auto, and others. Mediation services. Our real estate category include real estate agent. Medical and health category include pediatrics, heart and cardiovascular services. Our entertainment category includes African DJs, African traditional dancers, African musicians, event hall, and the likes. We also have categories for general event planners, wedding planners, birthday, funeral, graduation, and anniversary planners. We also have tax and accounting services, which includes personal income tax. Our security and loss prevention category include security guard, loss prevention guard. Our religion category includes African worship houses. All you need do to sell with Links of Africa is to register on our website, Log on to www.linksofafrica.com. Click on the menu, then click on Post an Ad and create an account. You will receive an email certifying your registration. After that, log in and click on your category of choice. Thereafter, follow the steps to advertise your services and goods. And guess what? All you need pay is a token of $4 US. And that's it. For inquiries, please contact us at info@linksofafrica.com. Terms and conditions are also on our website, www.linksofafrica.com. Visit us today. Links of Africa, connecting you to buyers.
Tá ò bá gbàgbé ọ̀rọ̀ àná, a ò lè rẹ́ni bá ṣe. Ọ̀tẹ̀ ò lè gbé wa débi kan, àbòsí ò lè ràn wá lọ́wọ́.
You are all welcome back. Kí n tó sọ̀rọ̀ yín yàjóyàjó tó dé sí mi lọ́wọ́, ẹni tí wọ́n arrest kẹ́ tó gbọ́n parẹ́. Ẹnìkan bẹ́ẹ̀ bí ó ní ẹnjìníà Tínẹ́ẹ̀tì Olúwatósìn, Olúwatósìn. Ó ní, "Please tell Omíyalé is wanted." Kí ló Omíyalé ràǹgbá rẹ tó fi di wanted sá?
Ẹ ò lè bá ṣe, ọ̀tẹ̀ ò lè gbé wa débi
Whatever tẹ́ bá rò pé Omíyalé ṣe, àjọṣe ni.
kan, àbòsí ò lè ràn wá lọ́wọ́.
Àjẹpọ́mọjẹ aníkégún ọlọ́rìí dẹ́rùbá eégún débì ọ̀pàjẹ́ ẹsẹ̀ wo wà làjẹ́ dátẹ́gùn ọ̀dá.
Ọ̀rọ̀ àná, a ò lè
Àtàwọn àtòmíyalé lájọ lọ ntẹ́ bá ló ṣe àjọṣe ni. Ọjàlè àjọjà ni, ó gbowó àjọ gbani. Whatever tẹ́ bá lómíyalé ṣe, any one of them, I will always stand by them.
Lè gbé wa débi kan, àbòsí
And never forget, don't forget that an attack on one is an attack on all.
ò lè ràn wá lọ́wọ́.
Èmi Àkàndọ̀rọ̀ Awíkonko mo sọ bẹ́ẹ̀.
Torí pé lágbájá ṣẹ̀ ọ́, ó wá lọ ń sa òkú. Kí ló dé?
Whatever tó wù kẹ́ ẹ gbọ́n, tó bá wù kẹ́ ẹ sọ, we owe anybody, we no owe nobody any explanation.
Ó ti gbàgbé pọ́rọ́ ẹ̀.
Ọ̀ràn mi ń sẹ́, ọ̀ràn mi ń kánù mọ́ bèrè àlùbọ́sà lọ́wọ́ mi.
Ẹ̀yìn ni bí ò bá lé kan, á dì kan.
Wọ́n bá pé mo jẹun lọ́n, mo jẹun nu.
Bá gbàgbé
Anything tán bá ní mo ṣe ń bẹ̀, mo ṣe nu. Dáàtì má jẹun fọ̀rọ̀ gùn járe.
ọ̀rọ̀ àná, a ò lè rẹ́.
Ìròyìn tó tẹ̀ mí lọ́wọ́ náà ni pé police arrest Atiku's ally with $498,100 day before election.
Bá ṣe, ọ̀tẹ̀ ò lè gbé wa débi kan, àbòsí ò lè ràn wá lọ́wọ́.
Tí wọ́n bá ní tàmẹ̀dún sọ pé ó yẹ kó o wádìí gbogbo dájú.
Kí lorúkọ onítọ̀hún? Federal lawmaker Chinyere Igwe, Chinyere Igwe, Chinyere Igwe.
Torí ọ̀rọ̀ ènìyàn lè.
Mr. Igwe was arrested in the early hours of Friday, the police said. Police officers from Rivers State Command deployed to INEC headquarters, Aba Road, today at about 2:45 a.m. While on stop and search, arrested Honorable Chinyere Igwe, member of House of Representatives representing Port Harcourt 2 Federal Constituency, with a cash sum of US$498,100 inside a bag in his car.
Tá ò bá gbàgbé ọ̀rọ̀ àná, a ò lè
Grace Iringe Koko said in a statement on Friday.
Rẹ́ni bá ṣe, ọ̀tẹ̀ ò lè gbé wa débi
The police said released for the distribution of the money was also recovered from the lawmaker. The police spokesperson said the Assistant Inspector General of Police in the state, Abutu Yaro, has ordered a swift interrogation and arraignment of Mr. Igwe in the court. The command urges all contestants and political parties to comply strictly with provision of the Federal Act and other relevant laws. Owó ni wọ́n kó ti ọ̀gbẹ́ni ọ̀hún o, dọ́là ní o, wọ́n tó ń bale bale sí síwájú sẹ́gbẹ̀ẹ́ rẹ̀, sẹ́gbẹ̀ẹ́ rẹ̀, sẹ́gbẹ̀ẹ́ rẹ̀.
Yorùbá ń gbìyànjú nínú.
Mr. Igwe is an ally of Atiku Abubakar, the presidential candidate of People's Democratic Party, PDP.
Ọ̀tẹ̀ tí wọ́n bá ti fẹ́ gbé nìyàn ṣubú. Ọ̀rẹ́ mi mọ́dára.
A video of Mr. Igwe being interrogated by the security agents was sent to Brim on Friday morning by the Rivers State government.
Pọ̀ mọ́ wọn kí wọ́n.
They said I should come down and I came down. They searched and saw the money. Mr. Igwe ló sọ bẹ́ẹ̀ o. Mr. Igwe told the interviewers he was driving home in the early hours of Friday about midnight when he was flagged down by stop and search security agents along Aba Road.
Ìyẹ́ o.
He said part of the money is meant to support the party while the rest was his personal money, and added that money was given to him on Thursday where he left it in his car.
Gbàgbé ọ̀rọ̀ àná.
Party system, he said, when asked what gave him the money that does not belong to him, he did not reveal the identity of the person in the short video.
A ò lè rẹ́ni bá ṣe, ọ̀tẹ̀ ò lè gbé wa débi kan, àbòsí ò lè ràn
Ọ̀tẹ̀ ò lè gbé wa
Ṣé wàá gbàgbé pé mo ní hanky-panky ó fẹ́ wáyé, hanky-panky ó fẹ́ wáyé, that is Àtíkù Abubakar, Alhaji Àtíkù Abubakar pẹ̀lú Okowa pẹ̀lú Aminu Tambuwal, wọ́n ń ṣe ankipanki, wọ́n ń ṣe ankipanki ápìlì rẹ̀ fún bó ṣe tẹ̀ wá lọ́wọ́ níbi tí wọ́n ti ń sọ pé àwọn fẹ́ rig election, ṣùgbọ́n content tí ń bẹ nínú kinní ọ̀hún náà lèmi Àkàndá fẹ́ kà fún ọ.
Yorùbá ẹ̀ Aṣọ̀tẹ̀.
Wọ́n bá wọn kọ́ bẹ̀ bíi drama ni. Àtíkù, there will be need to bring in INEC. Okowa, there will be need to interface with INEC and not create suspicion. Tambuwal, for me to accept to go into this, let us strategize and discuss the arrangement and how it can be achieved. Atiku, Tambuwal, that is why we are meeting. Let us sit down and find any other technology that may be used to make sure we emerge. We have to look for a way to find loopholes. Okowa, we are going to provide for the INEC officials, starting from the polling unit through the ward collation centers, and I just hope that we are going to find a way to rig the elections. This is the best time. Atiku, it is not enough. First of all, you give money to the state INEC. There will be need to bring in the INEC and also make sure they don't use the BVAS. BVAS. We have seen what the use caused in Osun. Atiku Abubakar, I am with you on this one. Okowa, and you also supervise to make sure we use the central bank. We must find a way to get them out of power. Tambuwal, it will be extremely difficult in a way. You see, it depends on certain fundamental indices. If Nigerians are having only two options clearly from two regions, then one of them will be the numbers will count in this case, and we all know the voting strength of each block in this country. Okowa, it is obviously a major issue. We should look at the things that will bring us results. We must also look at the process that makes one of our best to be president. Tambuwal, I don't like mistakes. I have won my election five times consecutively. You all know that I have the support of my home base, but it is not about me. It is about Atiku Abubakar and making him president. Okowa, we cannot act in this regard of normal rule. We must give INEC money to run that normal process of their own. They must mobilize their people for purpose of election. That is going to make a stronger impact, not the way we are going through. Atiku, what are those areas that will be difficult to win in elections? Okowa, the INEC officials need to take instructions from the PDP agents, and there is no doubt about the process. They will be good enough. That is not questionable. Tambuwal, are you sure that this time we can win this election? Okowa, yes. It must be done in such a way that is skewed toward the PDP. Tambuwal, even with BVAS? Okowa, yes, it is just a question of trying.
Mọ́.
Ẹ má jẹ́ ká wá ìṣubú ara wa.
Yorùbá, ẹ̀ máa ṣọ̀tẹ̀ mọ́.
Ẹ má jẹ́ ká wá ìṣubú ara wa.
Yorùbá, ẹ̀ máa ń sọ̀tẹ̀ mọ́. Bó lẹ ṣe fẹ́ rí igi ẹ̀ lọ́la o, àwa ń dúró dè yín o. Ẹ gbọ́ lẹ́nu wọn fúnra lára yín, kọ́ má dàbí àrùn kọ́ má dàbí àríèrè sọ tàbá sọdùn.
Mi ò gbọ́n, ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa.
Ṣé ẹ ti gbọ́ nǹkan tí wọ́n sọ o? Bó ṣe tẹ àwa náà lọ́wọ́ náà nu la ní ká jẹ́ kó dé tí ìgbọ́ yín kó sì wọ̀n record bẹ́ẹ̀. Ẹgbọ́n wọn làwọn fẹ́ rig election, bó ni wọ́n ṣe ṣe? Wọ́n làwọn fẹ́ bribe àwọn INEC, bribe gbá, bribe àwo, kò sí ní tí ò lè ṣẹlẹ̀. When there is money, there is everything.
Kí ló máa ń ṣàwa Yorùbá?
Ọ̀kan nínú àwọn òpònú aláìníṣẹ́ kan ti débí, Àbẹ̀fẹ́ Adébóyè ìjọ ló lòún jẹ́. Ó ní all of you guys will pay for what you did to Yorùbá struggle. Ó ti gbàgbé pé one of Yorùbá struggle náà ni Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu presidency.
Gan la fi máa ń hùwà bí ẹni ò gbọ́n, ìtìjú ńlá lélẹ̀.
All of you guys will pay for what you did to Yorùbá struggle. Wàláì àwí kòtòkòtò, write today's date down. Ẹ máa fi ẹnu yín gbolẹ̀ láìpẹ́. Wèrè ni ọ́.
Ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa.
Fi ẹnu gbolẹ̀ fún tani, lọ́dọ̀ tani, níjọ́ wo, nígbà wo, lọ́jọ́ wo?
Nígbà wo?
Kí ló máa ń ṣàwa Yorùbá gan?
Ara nǹkan olórí burúkú torí pa àmúlẹ́yìn lọ.
Tàbí máa ń hùwà bí
Níbi ọ̀kánjọ́ ẹni bá so sí láti ká ẹni ìfà ọ̀tọ́ sí ní pé lára mú bínúbínú lọ koríbọ odò.
ẹni ò gbọ́n. Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká sọ̀tẹ̀ síra wa.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi ń hùwà bí ẹni ògbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ àsọ̀tẹ̀ síra wa.
Kí ló máa ń ṣàwa Yorùbá tá fi máa ń hùwà bí ẹni ò gbọ́n?
Kí ló máa ń ṣàwa
So Mr. Abẹ́fẹ́ Adébóyè jọ.
Ìtìjú ńlá lélẹ́yìí o.
Àwa ti lọ tiwa, tó bá di next election, ìwọ náà lè lọ tọ̀dọ̀ ẹ.
Ẹ má jẹ́ ká sọ̀tẹ̀ síra wa.
Ọ̀dẹ̀ lè lọ so máa Àtìkù lẹ́sẹ̀ dọ́là ní kúkú mọ́ náà yọ ọ̀nà dọ́là fún ọ. Dẹ̀rẹ̀dẹ̀rẹ̀ nu bí okùn gbanú. Amúmímùràwé aláìníye nú. Ó sọ rí bí àgbọn Bàdágìrì. Ó dúdú rárá bíi kóńtà. Abẹnú ti pọ̀nà bíi ìpéèrè ọ̀yà.
Báwo rẹ́ni bá wa sọ̀rọ̀, ṣá ò lè bára wa sọ̀rọ̀ ní.
Àyà sẹ́ńdí bí àpò kúlí.
Ó máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí aláìgbọ́n.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ò gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká sọ̀tẹ̀ síra
Well, Yorùbá versus history, báwo ló ṣe jẹ́ bẹ́ẹ̀? Àkàndá ẹja sọ̀rọ̀. Bọ́mọ ìyá méjì bá wọ̀yẹ̀wò tí wọ́n wá jáde padà, wọ́n wọ̀yẹ̀wò, wọ́n rí sọ̀rọ̀, wọ́n lọ sọ̀rọ̀. Ẹ mọ̀ pé nínú àwọn family kan, tí nǹkan bá fẹ́ dàrú mọ́ wọn lọ́wọ́, wọn á máa pera wọn jọ. Wọ́n ní ẹjẹ́ pé ìjòyè mẹ́ta odò okun wá sí ìpàdé pàtàkì, ẹjẹ́ ránṣẹ́ sí àró, ẹjẹ́ apẹjẹmu àti ọ̀dọ̀fín odò okun wa, kábíra wa léèrè pé sí bó sì yẹ kó rí lélẹ́yìí. Ìran Yorùbá, kí ló dé tá a máa ń tẹnu mọ́ ìpè àólẹ̀ míwàá ìpè àólẹ̀ kankan ọjà wá bọ̀tì ọgbọ́n wa ti dọ́gbọ́n ète, ó lè wá ti dàfìmọ̀jà, ọwọ́ akú bọ́mọ ìyá mẹ́ta wa ó sì lọ sóko olè tí ajere ò sì gbọ́dọ̀ mú ọ̀kankan lọ́wọ́ nù wa. Election tó máa wáyé lọ́la lọ́wọ́ àfísíbù. Àwọn èèyàn kan ti ń sọ wọ́n máa shift ẹni, wọ́n máa postpone ẹni, kò lè wáyé. Àwa sọ fún wọn pé election ó wáyé, kò sẹ́ni tó lè sún election ilé sí anywhere. Á dìbò lọ́la pẹ̀lú ògo Ọlọ́run. Kójúmọ́ rí ọmọ wa, kójúmọ́ aláyọ̀ ọmọ wa, kájí sí ìmọ́lẹ̀ alààyè láàárọ̀ ọ̀la. Kálukú wo ti fọ́n jáde bí òkété inú sà, á ti gbé káàdì wa lọ́wọ́ yẹ́yẹ́yẹ́. My dear brothers and sisters, ẹ̀yin daddy àti mummy, má fi voters card rẹ pawó lọ́la, má fi wá highest bidder káàkiri. Di conscience yẹ kó o lè bá a ní sèé nípa ọjọ́ ọ̀la rẹ. Anybody tó bá ti ta ìbò rẹ̀ fún highest bidder, to God be the glory, trade by barter nìyẹn. Ó tajà fún wọn, ó sì gba owó rẹ̀ nu. Whatever tí wọ́n bá débẹ̀ ṣe, ò gbọ́dọ̀ complain. Bọ́ ọ bá ṣépè, orí rẹ̀ lè pé ń lọ. Bọ́ ọ bá bùyàn, ìwọ ló ní ìṣẹ́ àtìyà, ìwọ ni yóò máa bá mulẹ̀ bí ẹ̀gbẹ́ su. Àwọn ọmọ rẹ ni yóò kàwé tí ò ní ríṣẹ́. Kì í sọmọ Bọ́lá Tinubu, kì í sọmọ Àtíkù, kì í sọmọ Òbí, kì í sọmọ Buhari, because ọmọ irú àwọn yẹn ní tí wọ́n jẹ ti wà ńlẹ̀. Bàbá wọn ti nílé iṣẹ́, ọ̀rẹ́ bàbá wọn nílé iṣẹ́. Ọmọ mi jáde bá mi wábì kan láàyè lọ́dọ̀ ẹ̀ ń bẹ̀ yẹn, ibẹ̀ ló lòun ti fẹ́ ṣiṣẹ́ ni wọ́n máa ń ṣe. Wọn ọmọ tí wọ́n ìgbà application káàkiri. Ọmọ tèmi àti ẹ ni yóò ṣẹ̀ṣẹ̀ mọ́ gba application káàkiri, ni yóò mọ́ fẹsẹ̀ gbá geography ìlú káàkiri. Ntí àwa kan ń jà fún nù. So èèlò ni wọ́n fẹ́ fún ọ lọ́la? Kò sí cash. Bí wọ́n bá wá tiẹ̀ wá transfer sí ọ, a jẹ́ bíi 5,000 tàbí 10,000 tàbí 20,000, ọ̀pọ̀ tánu, tàbí 50,000. Àríró ẹ̀rí ńjọ́ mélòó ló fi ná tán? Ìjọ́ mélòó ló fi parí ẹ̀? Dìbò kó síbẹ̀ ló yí àmàlà sí pọ̀nmọ́ aláta yẹ́rìyẹ́rì bí ẹni tí ò ní jẹ̀mí ìmọ̀ láyé. Ńgbọ́ bá jẹ́ tán, tó o bá ná tán, ọmọ ọmọ ná tán pọn ojú wa wálẹ̀ bí ojú ẹni arọ̀ lóye. Àsìkò ìgbà náà ni ó tó yí ọgbẹ́ ọmọ sí àṣìṣe ńlá. Ìgbádùn ọ̀sẹ̀ kan Tó bá fi ₦50,000 gbá, mọ̀ mọ̀ pé 50,000 ò lè kẹ́ nìkankan throughout the federation. Ah, níbo ẹ fẹ́ kó ń tọ̀ wọ́n jalè ní? Onítọ̀hún gbọ́dọ̀ loot odidi country kan. Bàbá wa King Sunny Adé lọ́kọ́ lórin bẹ́ẹ̀. Mo lẹ́nìkan tí ń wo mi tèmi kò rí, òun nìkan lólùbẹ̀wò orílẹ̀ ayé mi, àti lọ́ra tí bọ́ mi lọ́wọ́ rẹ̀ ló wà o. Bí mo ṣe búburú tàbí mo ṣe rere, ẹ̀rí ọkàn mi máa ló ń fi léyìí hàn. Ẹ̀rí ọkàn mi jọ̀wọ́ dá mi láre. Bí ẹ̀rí ọkàn mi bá ti sọ pé mo ṣe dáadáa, kọ̀ọ̀kan mi. Èèyàn bá bògiri jẹ́, èèyàn bá gbápẹ̀rẹ̀ wọ̀, èèyàn bá fi bìlà síbàdí gẹ́ngẹ́, I don't care. So make sure pé lọ́la ẹ̀rí ọkàn rẹ ló dì. Má dìbò nítorí owó tí ò tó gbọ́ bùkátà rẹ. I've been saying it and I will continue to be saying it that ó di ọjọ́ tí a bá bẹ̀rẹ̀ sí ní kọ owó sí olóṣèlú lọ́rùn ká tó ní ìrètí fọ́jọ́ ọ̀la. That is, ó fẹ́ dìbò, ọ̀wá ní à èèlò lẹ́fun wa o, àbí ẹ fún wa ń yé báyìí, a sì máa máa mú òkun nínú ìṣẹ́ àtòsí. Ṣùgbọ́n tán bá kó wá tẹ ní ẹ̀ nídìí owó wọn, nǹkan fẹ́ ṣe fún lulẹ̀ ń fẹ́. Àwa lọ ọ̀dọ̀ wọn, a fún wọn ní agenda ń tá a fẹ́ kẹ́ ẹ ṣe ilẹ̀ Yorùbá rè o. Now, kí ni ìtumọ̀ Yorùbá versus history? Ìkùní gbẹ́gídé àdá ran Yorùbá náà ní síra wọn. Ìtàn ọdún 1982 àbí ọdún 1983, Yorùbá lọ sí Ọbáfẹ́mi Awólọ́wọ̀ nígi lẹ́yìn. 1993, Yorùbá ní ọ̀jẹ́ kí Mọ̀súdì Kásìmọ̀ wo Abíọ́lá ó débẹ̀. 2023, Yorùbá tún ti ran yín mọ́ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Hope we are not going to regret this. If by mistake, by mistake ló lè jẹ́ o, if by mistake tàṣíwájú Bọ́lá Ahmed Tinubu ó bá wọlé. Ǹlẹ́jàre Làwa Olúwafẹ́mi Samueli Awíkonko, wetin you call yourself? You are not relevant again. Ọ̀dàlẹ̀ balẹ̀ kú mọ́dàlẹ̀ bábẹ́. You are not relevant again. Ìwọ lọ́wọ́ aṣọ ẹni tó relevant àtẹ̀ntì ọ̀ relevant, aláìdámọ̀ nǹkan kan, aláìnírònú, aláìnírètí. Well, ẹ̀yin lẹ láwọn Àtìkù lọ́dá Boko Haram lẹ̀, ṣé yóò stop tó bá ti wọlé? East ń gbóná janjanjan ní apá òbí ọ̀ka, òbí ò lè quench sit-at-home, òbí ò lè change sit-at-home láti ẹjọ́ yìí. Simon Ekpa ó dó sórílẹ̀‐èdè Finland, ó sì ń pàṣẹ sí East, àṣẹ rẹ̀ sì ń múlẹ̀. Peter Obi dẹ̀ ń díje, kò sì rí nǹkan kan ṣe sí i.
Ńlẹ̀ wá fẹ́ dìbò fún kẹ́sọ̀bọ̀nù. Bọ́lá Ahmed Tinubu the Jagaban is the unifier. Òní òpè ọ̀tún kò sí ẹ kó jàǹdùkú ọwọ́ yín lẹ̀. Ẹ wọ́n yàn jẹ́ àbí àápín dáadáa. Kò ṣẹ̀ṣẹ̀ máa manage àwọn wèrè, kò ṣẹ̀ṣẹ̀ máa manage àwọn tọ́ọ̀gì, kò ṣẹ̀ṣẹ̀ máa manage àwọn ọmọ àsùnta. Ó ṣiṣẹ́ lọ́pọ̀, ó kún kúrò lábẹ́ bíríìjì, ó kún kúrò ní beach, because bọ́ bá lọ wọ ọdún 2000, 2001 lọ sí beach, ó rí àwọn èèyàn tí wọ́n ń sùn nínú yanrìn nígbà tí òsílẹ̀ tán fẹ́ gbé. Àánú ẹ̀rù Ọlọ́run ọba ọ́, àánú ọmọ èèyàn ó ṣe ọ́. Ògbé bò náà ṣe ń sùn, wọ́n á yíra wọn nínú nylon, wọ́n wá wa yanrìn òkun sẹ́gbẹ̀ẹ́, wọ́n wá sẹ́gbẹ̀ẹ́, wọ́n wá ríra wọn nu yanrìn òkun. Bọ́ bá wọn látọ̀ ọkàn yóò wá dàbí pé ewúrẹ́ sùn lẹ̀ lọ tàbá àwọn màálù sùn lẹ̀ lọ. Gbàtọ́ bá fẹ́ débẹ̀, bọ́n bá rúra wúrù lọ́wọ́ àtàsẹ́yìn pé kí wàá nu njọ́ mo débẹ̀ lóru náà, wọ́n sọ pé àwọn èèyàn ni ńbẹ̀ yẹn ni wọ́n máa ń sùn. Mo ní ah, láìla ìlànà Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. So my dear brothers and sisters, n ò fẹ́ gba àkókò púpọ̀ ní àyín. Mo wá láti wá appeal sí ọ ni that you can have a change of mind, a change of thought. You can have a rethink that tẹnitẹni èkísà lọ́la tàn, ẹlẹ́nu rírùn lọ́la mọ̀ yẹ́ onísun jẹ́sù ẹ̀lọ́sẹ̀nu yánkanyànkan àti sọ àtẹnu lónìí. Ọmọ ẹni òsèdí bẹ̀bẹ̀rẹ̀ kákólẹ̀kẹ̀ sídìí aráàta. Ilé láti dẹ òtí níyì. Kárí ni lónìí, kárí ni lọ́la, ọmọ siyan bọ́lá kì í jẹ́ àjọrẹ́ ẹni lójú elébele. Àkàndá ò ṣe bẹ́ẹ̀ rí, mo wá ṣe bẹ́ẹ̀ lọ́tẹ̀ yìí náà nu. Ẹ ní bínú sí mi torí ọjọ́ ọ̀la wa náà ní ń ká gbogbo wa lára, ń táwa rí ẹ̀yin ò rí. Láìwá ní bàbá gbọ́ràn síra wa lẹ́nu yọ̀sán. Ìbò rẹ, ìbò mi, tá a bá dì í tó bá kún fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, àjọkọ̀tàn níwòyí ọ̀la, àjọkọ̀tàn níwòyí ọjọ́ Monday, níwòyí ọjọ́ Sunday, because wọn ò ní pẹ́ sọ result election. Ẹni tó máa gbégbá orókè á gbégbá orókè, ẹni tó máa gbégbá orólẹ̀ á gbégbá orólẹ̀, ẹni tí yóò lulẹ̀ yóò lulẹ̀. Ṣùgbọ́n má gbàgbé o, èmi lọ́kàn, ìwọ lọ́kàn, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu lọ́kàn, àwa lọ́kàn, Yorùbá lọ́kàn. You got it? Èmi lọ́kàn, èmi lọ́kàn, ìwọ lọ́kàn, àwa lọ́kàn, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu lọ́kàn, Yorùbá lọ́kàn. So jẹ́ kí yan máa ró nínú ọkàn ẹ títí tí lọ́la ó fi mọ́. Àkàndá, mo tún ní program míì lálẹ́ yìí, ẹ jẹ́ n tètè máa lọ, ṣùgbọ́n kí n tó máa lọ, jẹ́ ń jẹ́ sí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu fún ọ lẹ́ẹ̀kan sí i. Wọ́n ní ẹ̀kọ́kọ́ ti gbowó, ẹlòmíì ò sì fẹ́ kú nítorí nǹkan ní nǹkan. Well, Àkàndá, mo rìnrìn àjò kan lọ́jọ́ Tuesday àti Wednesday. Rìn àjò ń gbé mi láti ìlú Ilé-Ifẹ̀ lọ ìlú Àjá. Ìlú Àjá ni mo wá gbàdé Ṣàngó Ọ̀tà. Irú ìrìn àjò wo mo rìn? Kí ló gbé mi rìn? Mo ń padà bọ̀. Ẹ like kẹ́ follow page mi lórí Facebook. Mo ń padà bọ̀ láìpẹ́ yìí o. Ẹ like kẹ́ follow page mi lórí Facebook. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV, ní méjèèjì. Ẹ wá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà Yorùbá ò ní wọmi, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́. Àjùwà ṣe o.